Hello, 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 lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé àti lálejò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín náà ni o, Ọlọ́mọ Plenty, the one and only Ọlọ́mọ Plenty. Èmi ni mo wà níbí o tí mò ń kí wa. Àdúgbò mi ni mo wà yìí o tí mo ti ń gbatẹ́gùn. Ìfẹ́ náà ni àwọn ní ibi tí ìfẹ́ bá ti wà, kò kí sí rúdurùdu ń bẹ̀. Òun lẹ ṣe rí tí mo ṣe kó fẹ́ jọ sórí kinní yìí láàárọ̀ yìí. Ẹ rí tí mo ṣe múra, ìmúra ọlọ́dún, ìmúra eégún tìlú wa rè. I just want to say thank you, thank you, thank you, thank you to each and every one of you. Ẹ̀yin tẹ́ ti ń send mi ní message láti òru, ilé àtọ̀nà tí gbogbo yín náà kò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ rí i pé àdúgbò mi ni mo wà. Mú kàn mo ti jí ṣe post láàárọ̀ yìí tí mo ti gbé sórí wall mi wípé inú péjì mi pé mi kọ́ ni Ọlọ́mọ Plenty tí wọ́n sọ pé wọ́n ṣe kí ni tán ní ọlọ́pàá arrest. Kì í ṣe mi o. Kò sí ìdààmú, kò sí wàhálà fẹ́mi o. Èmi ò kí bá wọn ṣe fracas o. Àwọn tí wọ́n jọ ń ṣe fracas wọn ni wọ́n fún ọmọbìnrin yẹn ní orúkọ tó pè ní Ọlọ́mọ Plenty. Ọ̀pọ̀ èèyàn ló dẹ̀ ti ń jẹ́ Ọlọ́mọ Plenty lórí Facebook ń sìn. Ọkùnrin náà tiẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, obìnrin ń jẹ́ bẹ́ẹ̀, yíbò náà ti á jẹ́ Ọlọ́mọ Plenty sórúkọ ẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àánú ni mo rí gbà. Bẹ́ẹ̀ tiẹ̀ mo kàn mo gbọ́dọ̀ ṣó ojú mi kẹ́ ẹ lè mọ̀. Ṣẹ́ rí, inú pyjama gangan ni mo wà. Mo kàn gbé jacket lé ni. Tẹ́ bá fẹ́ wò ó, ṣẹ́ rí, inú pyjama ni mo wà. Mo kàn gbé jacket lé lórí ni torí mo kàn ní pé tí n bá jáde síta, kò lè máa àwọn kan gún mú wọ́n ní kò rí bẹ́ẹ̀, àwọn ni wọ́n tì mọ́lé. Mi ò ní rógun ìtìmọ́lé o, lágbára Ọlọ́run, lágbára Ẹlẹ́dàá mi, lágbára àwọn tó ní ilé ayé, lágbára ẹni tó kọ́kọ́ tẹ̀lẹ̀ ìlú tí mò ń gbé yìí dó, lágbára oyún tí wọ́n kọ́kọ́ ní nílùú yìí, lágbára ọmọ tó kọ́kọ́ tẹ̀lú yìí, tó kọ́kọ́ forí sọlẹ̀ sínú ìlú yìí. Èmi ò ní rógun ìtìmọ́lé o. Èmi ò sí ní UK o. London kọ́ lèmi ń gbé o. Part of Europe lèmi ń gbé, ṣùgbọ́n French side lèmi ń gbé. Àwọn tí wọ́n ń búra wọn, tó ń ṣépè fúnra wọn, tó ń pera wọn lọ́mọlọ́mọ Plenty, wọ́n lọ́mọbìnrin náà ń jẹ́ Wọnú Ọlá. Mo dẹ̀ ti rí kinní tó ti ń lọ bíi ijọ́ 3, but nígbà tó máa fi di ilẹ̀ mọ́, message tó wọrí aago mi kò ṣeé kà. Bó ní call ṣe ń pe call ló ní text message text ẹ̀. Wọ́n ṣe ń send ẹ̀ sínú WhatsApp náà, send ẹ̀ sínú Messenger. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àánú ni mo rí gbà, àlàáfíà. Happy Sunday to you, my darling tùmí nínú Àjọkẹ́ Adékọ́lá. Ayọ̀ àti àlàáfíà ni mo wà. Ẹ wò ó, àdúgbò mi rèé. Ṣe rí àdúgbò mi rèé o. Màá tọ̀nà ẹ̀ the other way tí n bá tún fẹ́ ṣó àdúgbò bíi tèmi ń gbére o. Inú pyjama ni mo wà. Mo kàn jókòó sí sitting room, mo kàn ń wo fíìmù, mo ń wo Nollywood as usual tí mo fi máa ń pass away time. Mi ò ní intention láti jáde sórí life lẹ́nu, but this is not that kind of life. It's kind of showing appreciation fún gbogbo ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, Sàwáwù àti Déédé, lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo yín ni mo kí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọn ò ní gbèrò yín ibi wá bá yín o. Níbi ọdún 4 sí 5 sẹ́yìn, bọ́yẹ sọ náà nìyẹn pé àwọn kan wọ́n mú àwọn kí ló ti ń porúkọ àwọn ọlọ́pàá Nàìjíríà pó mú wọn láì kìí ṣe mi. Wọ́n gbé fọ́tò ara wọn sí, wọ́n gbé gbogbo ẹ̀. Ẹni tó ṣèyẹ lénìí.
Ó ti dẹni ègbé, ó ti dẹni àkọsílẹ̀. Ẹni tó pe rẹ̀ ní minister of God, ó ti kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹni tó bá ń pebi fún ọmọlàkejì ẹ̀, ibi máa máa bá ní. Wọ́n ṣe ọ̀tẹ̀ mi. Ẹ ṣáà yẹ kí n ṣáà máa wò, ẹ ṣáà yẹ kí n ṣáà máa wò. Èmi ò sí lẹ́wọ̀n o. Èmi Ewùsì, ẹ rí i pé mi ò lo earpiece, kẹ́ bá lè máa gbọ́ gbogbo nǹkan tó ń lọ ládùúgbò mi. Èmi Ewùsì Ọmọ́tádé ṣe ẹfún ṣayọ̀, ọmọ eriwo ọpẹ ẹgbẹ̀rún àjẹ́, ọmọ èpò wẹ́wẹ́ níta àkẹ́sọ́, kò ṣeé fọkọ́rọ́, kò ṣeé fàdárò, tẹ́nìkan kò bá ro àgbọ̀dọ̀ kúrò níbẹ̀. Èmi lọmọ Ọlọ́run ìyàwó aṣáálẹ̀ dòye. Ẹni bá ní kí n kú ló máa ṣíwájú mi kú. Ẹni bá ní kí n rí dààmú, aṣíwájú mi rí dààmú. Bó ṣe rí nìyẹn. Àwọn ni wọ́n jọ ń jà tó ń ṣe Facebook fracas, and I warn them pébi tí Facebook fracas tó máa dé, apá àwọn ò ní ká. Èmi kọ́ lọ́lọ́mọ plenty tí wọ́n sọ pé wọ́n mú un. Wọ́n kàn fi yẹn bà ọmọ yẹn lórúkọ jẹ́. Nítorí kí ni? Wọ́n ní ó bímọ tó pọ̀ náà ṣe ń pè ní ọlọ́mọ plenty. Èmi gan fúnra mi, I'm very cross with the girl or with the lady or with the woman because I don't even know her. Wọ́n pè ní Wọnú Ọlá. Ara àwọn tó ṣe ń ṣe fracas wọn ni lórí link kan tẹ́nìkan send sí mi, that is about a month ago, if I'm not mistaken, tí ọmọbìnrin yẹn tó ṣá wà lórí fóònù, this same Wọnúọlá tí wọ́n pẹ̀lú wọn, irọ́ irọ́, òótọ́ òótọ́. Mi ò mọ bóyá wọ́n arrest ẹ o, bóyá wọ́n arrest ẹ o, mi ò mọ o. Ọlọ́mọ fọ̀rọ̀ lọ́rọ̀ gbá mi lẹ́nu o. Mi ò pérí ẹ fún kú, mi ò pérí ẹ fárùn Wọnú Ọlá, mi ò pérí ẹ fún bànújẹ́ tí àwọn èèyàn tó pè é ní ọlọ́mọ plenty. Èmi gan fúnra mi, I was very very cross with her pé ó wà lórí live, ó ń bá wọn yàn, ó ń bá wọn ṣe, ó ń bá wọn ní argument, ó ń bá wọn jà, ọjọ́ ń búra wọn. Ọmọ ẹ kékeré, ó need attention ẹ, o ò lè cut off live tó ń ṣe. Ṣówó náà ni àbí èébú tó fẹ́ bú wọn ló fẹ́ rọ́pò ọmọ ẹ̀? I was very very cross. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí lálẹ́ ẹjọ́ yẹn was around 23 hours, nǹkan bíi 11 ní alẹ́. I was very very cross. Mo dẹ̀ sọ, mo ní the best thing, tó bá yẹ pé nǹkan tí mo sọ làṣẹ ọ̀run rọ̀ mọ́, ẹlẹ́dàá rí i pé ara àbí amọ̀ ló ta mi o. Mo ló yẹ kí ọlọ́pàá kan gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ọmọbìnrin yẹn, because ọmọ kéékèèké, àwọn ọmọ tá à ń gbúrò, tí mò ń gbúrò wọn lẹ́yìn lọ́jọ́ yẹn, àwọn ọmọ yẹn ò tí ì lè ju, because ọ̀rọ̀ inú wọn gan ò tí ì dá. No matter bọ́mọ Europe bá ṣe lè sharp sí, ọ̀rọ̀ ẹnu ọmọ yẹn ò tí ì dá. Ó ní kọ́ ọmọ yẹn lọ sùn, ọmọ yẹn ṣàpọ̀ òun need, ọmọ yẹn need attention. Ọmọ yẹn lè need just ordinary cuddle or a kiss or warm warm something to eat or to drink. Wàá dẹ̀ ṣetán, wàá dẹ̀ padà sórí ẹjọ́ tó rò. Mo ní British police, they have to do something about it. Tó bá yẹ pé ohun tí mo sọ lóru ọjọ́ yẹn láàrọ̀ rọ̀ mọ́ fúnre ni o. Ṣùgbọ́n èmi Ọmọ́tádé ṣe kọ́ ni mo wà ní tìmọ́lé o. Ọlọ́mọ plenty tèmi kọ́ ló wà ní tìmọ́lé o. Ọ̀pọ̀ èèyàn ló ti ń jẹ́ ọlọ́mọ plenty lórí kìíní yìí, lórí Facebook. Ẹ lè borúkọ tèmi jẹ́ o, nítorí pé àwọn sàràkí ènìyàn, àwọn gbajúmọ̀ ènìyàn ni wọ́n fún mi ní orúkọ yẹn. Kì í ṣe pé orúkọ tí ìyá mi àti bàbá mi tó sọ mí, àbí orúkọ tí mo dédé sọra mi. Ìyá ọlọ́mọ yọyọ ni wọ́n fún mi, ọlọ́mọ wẹ́wẹ́, ọlọ́mọ yọyọ. Èmi ni mo yí padà tí mo sọ di plenty nígbà tó di pé àwọn èèyàn wọ́n fẹ́ fi sọ mí lẹ́nu, tí wọ́n fi ń message mi, yèyé o, ẹ ṣàdúrà fún wa o, ọmọ mi náà ní ìdí ọmọ o, ìyàwó mi náà ní ìdí ọmọ. Mo ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àkóbá gáfárà. The reason why tí mo fi change yọyọ ẹ̀yìn ẹ̀ tí mo fi sọ di plenty nìyẹn. And I'm really privileged and I'm so happy that people found it funny or beautiful, táwọn náà fi sọ orúkọ ara wọn di whatever whatever tó bá ń jẹ́, wọ́n fi plenty sí. Ẹ tún fẹ́ búyàn, ẹ wá lọ pè ní ọlọ́mọ plenty. Message tó gorí aago mi láti aago 12 alẹ́ àná títí di ìgbà tí mo fi post kìíní láàárọ̀ yìí yẹn, ah, ayé ẹlòmíì tiẹ̀ ti jẹ́, ẹlòmíì ń pè mí ní direct line. Ṣẹ́dẹ̀ mọ̀, àwọn kan sọ pé àwọn wo náà ń pè mí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Nígbà tí mo ṣá máa dáhùn ṣá, torí tí nǹkan bá ti kọjá ó bá ìyá ẹ̀, èèyàn á ignore ni. So gbà tí mo dẹ̀ finally, because kí n tó ṣèṣọ́ òru, kí n tó ṣèṣọ́ ìdájí, kí n tó ṣèṣọ́ ọ̀sán, mo ṣe post yẹn. But níbi tí mo ti jókòó, tí mo ti fẹ́ jẹ pepper soup mi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, ah! Pepper soup tí mo ti kó iṣu sí, tó jẹ́ pé oríṣiríṣi tinú ẹran ló wà ń bẹ̀, làwọn alágbára tó jù mí lọ náà bá ní ìdìde kí n lọ fi ara mi hàn fún gbogbo àwọn ènìyàn. Ó dẹ̀ nídìí. Ẹ mọ̀ wípé ní orí fọ́nrán èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ewùsì Ọmọ́tádé ṣe Ẹfúnṣayọ̀, ẹ̀mí la máa fi ń darí. Bí wọ́n bá ní kí n sọ nǹkan, mi ò ní jáde sọ. Mo gbé kẹ̀kẹ́ súùkù mi síwájú mi jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ bí àṣà bàbá Sùwé, kọ́lọ́run kó fọ̀run kẹ́ náà ní dìde. Ẹ wò, inú PJ ni mo wà, torí mo ṣe dìde báyìí, kẹ̀kẹ́ súùkù ni mo lọ gbélé ní Sunday nígbà tí mo ti gbàdúrà, tí mo ti ṣèṣọ́ òru, ṣèṣọ́ ọ̀dájí. So òun ni mo ní kí n wá sọ fún yín. Ẹ jẹ́ kí n change ojú mi kẹ́ ẹ lè rí i pé títì ni mo wà ní. Anyway, tẹ̀ kúkú rí i pé mò ń rìn, kẹ́ ẹ wo àdúgbò bíi tí mo wà. Àdúgbò mi ni mo wà o. Ṣe rí ṣẹrọ ṣẹrẹ ni tó ń bá mi gbá bọ́ọ̀lù Sunday ẹ̀ ọ̀n ṣeré. Ṣe rí bí títì wa ṣe dá? Títì àdúgbò mi ni mo wà yìí o. Mi ò sí, èmi kọ́ ni wọ́n fi sẹ́wọ̀n o, èmi kọ́ lọ́lọ́pàá mú o. Bóyá rọ́ ni wọ́n dẹ̀ pamọ́ lọ́mọlọ́mọ pọ́lọ́pàá mú, Ọlọ́run ló mọ̀. Torí bọ́n ṣe ń bara wọn lórúkọ jẹ́, bọ́n ṣe ń bara wọn ní íméèjì jẹ́, bọ́n ṣe ń bara wọn ní ayé jẹ́ lórí Facebook lẹ́rí yẹn. Mo dẹ̀ sọ fún wọn nígbà tí kíní ìfẹ́ bẹ̀rẹ̀, mo ní nǹkan tẹ́ ẹ sọ tẹ́yìn méjì tẹ́ ẹ mú yìí, kí náà ti ń pè é, Tókunbọ̀ Ẹsábọ̀dù, àgbàlagbà tí ó ṣe láńgbáláńgbá, òun àti kí náà jọ bẹ̀rẹ̀ wàhálà yẹn, àti Tolúlọpẹ́ Gàbà ni wọ́n jọ bẹ̀rẹ̀. Ó yá, wọ́n mú ọmọ mi náà mọ́ bias. Nígbà tó ti di pé kọ́ máa pè yẹn lọ́lọ́yàn mẹ́jọ, lọ́yàn mẹ́wàá, ó yá, ó kan kí lorúkọ ẹ ti ń jẹ́, Dọ̀kásì. Mo dẹ̀ try ìwọ̀nba tí abiyamọ ń ṣe láti bá wọn fi parí. Àmọ́ ní nǹkan tẹ̀ ẹ́ ṣe yìí, mo níbi tẹ́ ẹ rò sí ló máa gbẹ̀yìn sí. Lórí ọ̀rọ̀ yìí, ọdún ti gorí ọdún o. Ẹni tó ṣẹ̀wọ̀n ti ṣẹ̀wọ̀n o, ẹni tó kú ti kú o. Lórí ọ̀rọ̀ yìí, ẹni tó lùsì ìyàwó, ẹni tó lùsì ọkọ, ẹni tó lùsì ẹ̀gbọ́n, ẹni tó lùsì iṣẹ́, ó wà lára wọn o. Kí la gbé tà ń gbìn? Kí ni làlà kókó fẹ̀fẹ̀? Kí ni wàhálà? Kí ni ìdààmú ilé ayé? Ṣe é rí gbójú títì ni mo wà. Èmi kọ́ ni. Ṣe é rí ẹ̀rí kẹ̀kẹ́? Kẹ̀kẹ́ nìyẹn tá a máa ń lò ládùúgbò. Tó bá fẹ́ lọ from one corner to another, wàá slot sí, wàá dẹ̀ gbé kẹ̀kẹ́. Tó bá dẹ̀ ti gbé débò mi, wàá gbé sílẹ̀, wàá kí ẹ̀ mọ́bẹ̀, ẹlòmíì náà dẹ̀ tún gbé, á tún lò. So èmi kọ́ ni, mi ò sí ní tìmọ́lé o. Ọ̀rọ̀ tìmọ́lé kò sí ní ọ̀rọ̀ èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Sàwáwù Dédé. Ìdí tí mo fi jáde, ẹ̀mí ló ní kí n jáde o, kí n wá fara mi hàn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi kò ní bàjẹ́, kò ní ṣáko lọ. Ohun tí mo fi wùn yín, ẹ̀yin ẹbí mi o, ohun tí mo fi wùn yín, ẹ̀yin ará, ohun tí mo fi wùn yín, èṣù òní bá bẹ̀ jẹ́. Ohun tá fi wọ́n lọ́rùn o, ohun tá fi wọ́n Ẹlẹ́dùmarè, ohun tẹ́ fi wá dání wáyé, èṣù òní bá bẹ̀ jẹ́. Mo sọ fún wọn, mo ní nǹkan tí wọ́n ń ṣe yìí, mo níbi tó máa gbẹ̀yìn sí, mo ní kò ní í da. Ọdún ti gorí ọdún o.
Ó kéré kò kéré, tí n bá fẹ́ bù kéré jù, àti rọ́dún 7 tí wọ́n ti wà lẹ́nu làásìgbò orí Facebook yìí. Wọ́n ti wá yí padà, wọ́n ti sọ di ohun pawópawó, ohun tẹ́ fi ń pawó, tẹ́ fi ń balẹ̀ ayé àwọn kan jẹ́, ohun tẹ́ fi ń pawó, tẹ́ fi ń pa àwọn ọmọ ọlọ́mọ, ohun tẹ́ fi ń pawó. Owó gbóná nìyẹn. Nígbà tí mo bá Tòkunbọ̀ Ẹsábọ́ọ̀dù tó fẹ́ kọ́ máa pè òun níyà, ẹni tí ò tí ì sí tó sọ pé òun ti 67, tó fẹ́ kọ́ máa pè òun níyà, mo ní ṣebí wọ́n làgbàlagbà láàrin wọn. Mo ní sọ fún gbogbo àwọn ọmọ yẹn, mo ní sọ fún wọn pé ìyáláyà wọn fẹ́ sọ̀rọ̀, gbogbo yẹn lọ́dún ẹnu sọ̀hún, mi ò fẹ́ mẹ́ni tí ó kọ́kọ́ dájà lẹ̀. Gbogbo yín ìkan náà ni gbogbo wa. Ìlú òyìnbó la wà yìí, bá ṣe máa kéré oko délé là ń wá. Kí ni nǹkan tó sọ fún mi? Ó lóun ò ní ṣe é, sọ mọ̀ pé inú ìbànújẹ́ èèyàn lòun ti ń jẹ ni. Ohun tó sọ fún mi nìyẹn. Tó bá ń gbọ́ kó máa gbọ́, kó kò sí mi pé mi ọlọ́mọ plenty. Mo sọ fún lọ́dún yẹn lọ́hùn. Lẹ́yìn ìgbà yẹn ló blog mi, ló pa oríṣiríṣi rán mọ́mọ́ àwọn ọmọ mi. Ṣe báwọn ọmọ tiẹ̀ náà ni wọ́n fi ń ṣẹ̀sìn lórí Facebook lẹ́nìí yìí? Ibi táwọn ọmọ tèmi bá dúró sí, àwọn ọmọ ẹ̀ ò lè bá àwọn ọmọ tèmi gbé briefcase. Èmi náà kọ́, Ọlọ́run ni. Èmi náà kọ́, Ọlọ́run ni. Èmi ò ṣẹ̀sìn, mi ìṣẹ̀lẹ́yà lórí Facebook kí n tó lówó. Owó tí ò pọ̀ tí kò dẹ̀ tán, àlùbáríkà owó ni. Bó ṣe rí nìyẹn. So therefore, ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o. Gbogbo ẹnukẹ́nu tó bá tún wá kùn mí, irú ahọ́n bẹ́ẹ̀ kẹ́ bá mi dá lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè mí látòru àná, gbogbo ẹ̀yin tẹ́ ti fi message oríṣiríṣi sílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn, nǹkan tó ń pè ní ọmọ ìyá nìyẹn. Kò dìgbà téèyàn bá jọ wá láti inú ìyá kan náà. Nǹkan tọ́lọ́run wọn bá fẹ́ ká máa ṣe nìyẹn. Àpèrè wa ní Kìrìsìtẹ́nì, nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe nìyẹn. Ó péré ní múmìnì múmìnà, nǹkan tọ́lọ́run fẹ́ ká máa ṣe nìyẹn. Ìṣẹ̀ṣe gan-an tó jẹ́ pé òun ni bàbá ńlá ẹ̀sìn nílẹ̀ kóòtù òjíire, ohun tó fi ṣẹ́ nìyẹn. Ẹni tó bá ti dalẹ̀, ilẹ̀ máa ń bá lọ ni. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé àti lálejò. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ní gbàwé ọ̀fọ̀, ẹ ní fìwé ọ̀fọ̀ ránṣẹ́, wọn ò ní kọ̀wé ìbànújẹ́ lórí yín. Àwọn ẹbí, ará, ọ̀rẹ́, aládùúgbò yín, wọn ò ní rógun gbàmígbàmí aládùúgbò. Ẹ ní rógun ẹ̀wọ̀n, ẹ ní rógun àdúrúnmọ́, ẹ ní rógun ìtìmọ́lé. Lénìí ọjọ́ 6 oṣù kejì ọdún 2022, ìfà fare wá fún yín, ẹ̀fà fare wá fún yín. Ah, ọ̀rọ̀ yẹn wá, mi ò dẹ̀ fẹ́ sọ nígbà náà máa ní mò ń pọ̀fọ̀ náà, máa ní mò ń pògèdè. Ẹ̀fà fare wá fún yín o, ẹ̀fà fare wá fún yín. Ire olókun, ire ọlọ́sà, ire gúúsù, ire àríwá, á jẹ́ tiyín ní kọ̀ọ̀kan. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní bàjẹ́, èmi náà ò ní jọra mi lójú. Ẹ̀mí ọ̀run, mo ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o. Gbogbo yín pátápátá, ẹ bá mi share ẹ, ẹ bá mi sọ fún àwọn ènìyàn pé èmi kọ́ o, ohun burúkú digbó, mo tàka sórí. Mi ò bá tèèyàn jẹ́, èèyàn kankan ò dẹ̀ lè bá tèmi jẹ́. Mi ò fi ẹnu bá tèèyàn jẹ́, ẹnì kankan ò dẹ̀ lè fẹnu bá tèmi jẹ́. Ọmọ tí wọ́n ń pè ní Wọnúọlá, ọmọbìnrin tí wọ́n ń pè ní Wọnúọlá náà, tó bá yẹ pé tòótọ́ lọ́lọ́pàá gbé, èmi nígbàgbọ́ wípé a gbé láti lọ́ọ́ fi pamọ́ nítorí ewu tó wà lọ́nà, nítorí ìdààmú, nítorí làásìgbò. Tó bá yẹ pé nítorí ìjà orí Facebook náà ṣe gbé, náà ṣe tì mọ́lé, a lọ fi pamọ́ ni. Ẹni tó bá rò pé bóyá òun lòun ṣiṣẹ́ bí, àbí pé òun ti ṣiṣẹ́ bí, òun ti lọ report ẹ̀, wọ́n ti lọ tì mọ́lé. Ẹ̀ ṣe mọ̀ pé nígbà míì tá a bá rò wípé a fẹ́ ṣe bí síyàn, ire ló máa ń pàpà já sí. Ìgbàgbọ́ mi ni pé a lọ fi pamọ́ kúrò ọjọ́ burúkú tó wà lọ́nà ni. Àwọn ọmọ ẹ̀ náà, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè á bá mi fi lọ́kàn balẹ̀, á jẹ́ kó lè ṣètọ́jú àwọn ọmọ yìí lọ́nà bó ti tọ́ àti bó ti yẹ, nítorí pé kò ṣètọ́jú àwọn ọmọ yẹn. I don't know what her problem is. I don't know what her stress is. I think she's a single mother. Bó wáyé pé frustration single mother ló mú tó fi join èmi náà, mo fẹ́ support ẹnìkan. You don't support anybody. Mo ti sọ, and I've been warning people, stop doing gang fighting. It will gain you nothing than frustration. Ọjọ́ burúkú a máa fò lórí gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, lọ́kùnrin, lóbìnrin, lónílé àti lálejò. Ẹ ṣe rí, àdúgbò mi ni mo wà yìí o, mi ò sí ní police station o. Kẹ̀kẹ́ soup mi ni mo fẹ́ máa mu jẹ́jẹ́ jẹ́jẹ́ mi tí mo ti fi ewúro sí. Àwọn tinú ẹran yẹn dọ́ṣọ̀ bàjẹ́. Bí mo ṣe iṣu yẹn báyìí, mo gé bí orí àbíkú ni náà ní gbé síbí lẹ̀ kí n lọ ṣiṣẹ́ ìyìn rere. Mo mọ̀ pé iṣẹ́ ìwàásù náà lélẹ́yìí tí mo ṣe láàárọ̀ yìí. No matter how odd it might sound, I know it will save lives, as it has saved my life and it has put many people's minds at rest. Torí ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ẹ bó ṣe rí nìyẹn. So gbogbo yín pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lónílé àti lálejò, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi pé ní àárọ̀ yìí, tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n sọ pé wọ́n ti ọlọ́mọ plenty kan mọ́lé, èmi ọmọ Bátúlà kọ́ o, èmi Ẹfúnṣayọ̀ Ọmọtádé ṣe kọ́ o, èmi Táwàkálítù kọ́ o, láti ṣeré ọlọ́fin mọ́lé o, èmi ìjọ̀gbọ̀n òṣèré nìkan fọmọ ọmọ nìkan ṣoṣo tí Àwórí, tí gbogbo Àwórì pátápátá nílé lóko nírìn àjò tí wọ́n bí. Ẹ mọ̀ pé wọ́n lọ́mọ kan jẹ́ ọmọ wa Àjọbí Faruku, Àjọbí ọmọ wa Faruku. Èmi Ọmọtádé ṣe kan ṣo yìí náà ni. Gbogbo Àwórì pátápátá, lọ́ba lọ́ba, níjòyè níjòyè, gbogbo wọn náà jọ parapọ̀ lọ́jọ́ bí mi. Ìjọ̀gbọ̀n ṣe nìkan fà, ẹni tí ò gbọdọ̀ má sí nínú ẹbí. Mo dúpẹ́ lọ́dọ̀ ìyá mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìyá mi pọ̀ mí síta. Tí ò bá pọ̀ mí síta. I'm really happy at least. Mo fi yẹn gba fresh air, mo fi yẹn gba fresh air. So mo fẹ́ máa kọrí lọ sí ibi Ṣékélé, my Ṣékélé wonderful palace. Mo fẹ́ máa lọ síbẹ̀. Gbogbo yín, ẹ ṣé. Màámi Ìtùnú Olúwa, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ náà gbé padà lọ sí Nàìjíríà. Ṣé mọ̀ pé ọmọkùnrin kan tó ń jẹ́ orúkọ, ó ń jẹ́ orúkọ Ìgbò, Yorùbá àti Haúsá papọ̀, Ṣúkúwéǹdù, ọmọ yẹn kú, ó kú, ọmọ yẹn ti kú, ọmọ yẹn kú about 2 weeks ago. Ara àwọn tí wọ́n deport lọ sí Nàìjíríà lórí ọ̀rọ̀ pé ó ń ṣe kí ni, ó ń side Tòkunbọ̀ Ẹsábọ̀dù nìyẹn. Àìmọye àwọn supporters ẹ̀ tí wọ́n ti gba ọ̀rọ̀ ọlọ́rọ̀, tí wọ́n ti gbàbẹ̀ dé Nàìjíríà, àìmọye àwọn tí wọ́n ti kú. Still náà, wọ́n tún lọ bára wọn nínú ilé, wọn lọ ń pàyà ara wọn, wọ́n lọ ń double cross ara wọn. Kí nìkan tẹ́ ẹjọ́ ń fà ẹ? Tó bá tẹ̀ pé jà lórí ọ̀rọ̀ oko yìí náà ni, ṣé kó ń dó yìí náà ẹ̀dẹ̀ jù sílẹ̀ fúnra yín? Àwọn bọ̀bọ́ mi kùn tà, àwọn ọmọ mi tó yáàyè ẹ, àwọn ọmọ mi tẹ́ bá ti fún wọn lóúnjẹ, tẹ́ ti fún wọn lẹ́bà tó kì, tẹ́ kì wọ́n, tẹ́ kì wọ́n, tẹ́ kì wọ́n, wọ́n ṣeré fún yín. Tó yẹ kókó yìí náà ló ń dájà lẹ̀, kẹ́nìkan jù sílẹ̀ fẹ́ nìkan, àbí kẹ́ni méjèèjì kẹ́ ju bọ̀bọ́ yìí sílẹ̀, kẹ́ lọ mẹ́lòmíì ẹ́. Tó yẹ kẹ́ wá para yín, kẹ́ para yín sọ síjọba lọ́rùn. Ẹ wá sílùú òyìnbó, ẹ̀yin ò rí nǹkan rẹ tẹ́ máa kó lọ sílé. Àmì o, àmì o, àmì o, Kazeem, àmì o. Ẹ wá sílùú òyìnbó, ẹ lè kó ẹgbẹ́ jọ pé ah, báwo ni business wo ni wọ́n níbẹ̀, ó yẹ jẹ́ ká máa ṣe sunsun eléyìí tẹ́lẹ̀ bá ti gbowó yìí. Ah, aago ayọ̀, aago ìgbàlà, aago ìṣẹ́gun, aago ìbùkún. Tẹ́ bá gbọ́ níbikíbi, tẹ́ bá ti gbọ́ tí aago bá ti dún, ẹ máa dúró sójú kan ṣó ń bẹ̀, ẹ ṣàdúrà nǹkan tẹ́ bá fẹ́, àṣẹ ọ̀run gùn. Aago church ni mo mìíràn. Tó bá dẹ̀ pé ibi tẹ́ ti gbọ́ Allahu Akbar, tó bá pèrún, ibikíbi tẹ́ bá dúró sí, ẹ dúró síbẹ̀, àṣẹ ọ̀run gùn. Gbogbo nǹkan tẹ́ bá ń tọrọ lásìkò gbà yẹn, àṣẹ ọ̀run gùn. Ẹ Ẹ lè kóra yín jọ kẹ́ ẹ máa ṣe sunsun. Ó yá, ẹ ìwọ, business wo ni ìwọ níbẹ̀ yẹn? Ó yá, kó 50% fèlè kọ́ máa rí yín báyìí, kínú wọn máa kínú Ọlọ́run máa dùn. Irọ́, irọ́, òṣì máratá márayọ̀ lẹ jókòó lẹ̀ ń ṣe lórí Facebook. Ẹ lẹ́ ní followers, ẹ lẹ́ ń trend, ẹ fi ìbànújẹ́ àwọn kan, ẹ fi ń pawó, ẹ fi ìbànújẹ́ àwọn kan, ẹ fi ń pawó. Àwọn ṣùgbọ́n alátarodo, àwọn náà ń tẹ̀lé yín lẹ́yìn. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún wọn ni pé, "Oh, I appreciate you, I like you, ẹ ṣé ọkọ mi, ẹ ṣeun èèyàn mi." Ìyáláyà òṣì lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ bá mọ̀, òṣì lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ bá mọ̀. In a nutshell, I'm very happy. Tó bá yẹ pé nítòótọ́ ọlọ́pàá gbé ọmọ yẹn, wọ́n lọ fi sínú ilé fún dààmú kan ni, kí dààmú yẹn kó má bàa bá lójijì. Èmi dẹ̀ tí ẹ fẹ́ kán tiẹ̀ gba àwọn ọmọ yẹn kán máa tọ́jú wọn, because ó kàn lè kó ọmọ kéékèèké sínú ilé, káwọn ọmọ kéékèèké kán má ti sùn láago 12. Even gan ọmọ ọdún 8 tó ti bẹ̀rẹ̀, tó ti wà ní primary school, 7:30, ó pẹ́ jù 8 o'clock, ó yẹ kó ti wà lórí bẹ́ẹ̀dì, ó yẹ kó ti wà lórí bẹ́ẹ̀dì àbí kó ti wà lórí ẹní. Ẹ́ tẹ́ bá mọ iye àwọn handicap, àwọn ọmọ tó wà nílùú yìí, tó jẹ́ ọmọ tó wà ní Europe yìí, tó wà ní diaspora yìí, ẹ̀gàgà ní London yẹn, ń gbò jẹ́ pé àwọn ìyá wọn máa gbé wọn lẹ́mìí gbóná ni, a máa ṣoríṣiríṣi. Àwọn ọmọ wa náà pọ̀ lẹ́wọ̀n, àwọn ọmọ wa náà pọ̀ tí wọ́n lọ síléèwé. Àna òyìnbó, inú wọn máa ń dùn ní tí wọ́n bá tó bá rọ́mọ tí ò lọ síléèwé, inú wọn máa ń dùn. Nítorí kíni? Ṣe rí gbogbo àwọn street lights, wọ́n ní ìdí ẹ̀ tó máa máa fọ́, wọ́n ní ìdí ẹ̀ tó máa máa gbá títì, wọ́n ní ìdí ẹ̀ tó máa máa lọ sí park, tó máa máa lọ túnṣe, tó máa máa lọ kó plant síbẹ̀. Tó bá di summer time, kó kó flower síbẹ̀. Tó bá di another season, kán change nǹkan tó wà ń bẹ̀. They accept redundancy. Eh? Òyìnbó á help ẹ tílé ayé ẹ máa fi bàjẹ́, tó o bá ṣáà ti gàjà wọn mú wọn lọ. Ṣùgbọ́n àwọn tá a wà ń bí. Hello, my darling Ayashote, God bless you. Eh? Òyìnbó, wọ́n accept, wọ́n appreciate redundancy bàjẹ́. Tó bá ti rí ẹ, àwọn náà tó wọ́n máa kọ́ ẹ pé má gbọ́ nǹkan tí yẹ ń sọ o. Tí yẹ bá ti nà ẹ́, kó wá sọ fún wa, kó wá sọ fún wa ní school. We are going to deal with your parents, we are going to deal with your mother. Àwọn òkú ìgbẹ́ òpònú sọ̀wénù abiyagi, ẹlòmíà lé ọmọ ẹ̀ jáde nínú ilé. Nítorí kíni? Nítorí àti máa ṣe ìṣekúṣe bíi jẹ̀díjẹ̀dí náà ni, kẹba lè máa fi wọ́n gbowó. Nígbà tásìkò yẹn bá wá tó, tó bá tó èjì pé tó yẹ kí àwọn ọmọ yẹn kán bẹ̀rẹ̀ sí ní ṣoríire, kán bẹ̀rẹ̀ sí ní lọ sinmi, wọ́n wá pè wọ́n, wọ́n wá sọ pé wọ́n ti ń gbowó tipẹ́, kán máa lọ sí park, kán máa lọ tún park ṣe, kán máa lọ sí park, kán máa lọ gbálẹ̀, kán máa lọ gbálẹ̀, kán máa lọ tún street light ṣe. Àwọn lẹ́rí tí wọ́n máa ń dó pé wọ́n lè ṣe, kán má gbẹ́lẹ̀. Olúwa ṣeun, mo ti padà dé ẹnu ọ̀nà ilé mi. Olúwa ṣeun. Ah, ooh, it's lovely, nice one. Eh? Ìwà jágbajàgba, ìwà játijàti tọ́ ṣe rí. Inú ilé mi ni mo wà yìí o. Mo ti jókòó sí my corner, my favourite corner tí mo ti máa ń ṣe live nínú ilé. Mo ti bá ní pé kí n ṣe nínú ilé, wọ́n lè ní bóyá mo edit fídíò ni. Tó òun ni mo ṣe tẹ̀lé nǹkan tí ẹ̀mí sọ, tí mo fi jáde, tí mo fi lọ ṣe nǹkan tí mo ṣe. So thank you, thank you, thank you. I love you all. God bless you. Ìfẹ́ tẹ́ni sí mi ò ní bàjẹ́ o. Ọlọ́run ọba Elédùmarè á gbàkóso lé ayé ẹnìkankan. Ẹ̀rí tí mo sẹ́, ẹ̀rí love tí mo send bó ṣe pọ̀ lénìí. Ẹ̀rí pé mo love yín gan, torí pé mo rí pé ìfẹ́ yẹn pọ̀. Ah, telephone call gbàràrà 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 gbàràrà, bẹ́ẹ̀ ni message ṣe pàkàpọ̀kọ̀ pàkàpọ̀kọ̀. Ṣe mọ̀, tó bá tún sọ pé o tún yọ sound kúrò náà, ó sì máa vibrate mọ́ ẹ wà ṣáà rí pé nǹkan kan ṣáṣe ṣáà ni. So ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ní bá wọn táyé wọn ti rún jégé, ẹ ní bá wọn rìn, ẹ ní bá wọn dòwò pọ̀. Do not gang fight. It brings you nothing than senseless life, ridiculous life.
Ṣé rí àwọn tẹ́ ń jókòó tì lórí Facebook yẹn, tẹ́ ń sọ pé they are your friends, you are the follower? Ṣé mọ̀ pé wọ́n fi yín pawó? Ẹ̀yin ò dẹ̀ ní life tẹ́ ń live. Àwọn dẹ̀ ń fi yín pawó, àwọn fi yín gain popularity. Tí bá bẹ̀rẹ̀, tí bá change program tí mò ń ṣe, tẹ́ bá rí i pé kò make sense mọ́, you don't need to join me. Mo ń try láti bọ́ aṣọ ọdún tá a wọ̀ ní eégún jọbí, bá a ṣe máa ń wọ̀ nìyẹn. Mo ń try láti bọ́, ẹ má bínú. Yeah. Huh? What is it? Àwọn tẹ́ ń fi ṣe, tẹ́ rò pé bóyá ẹ̀ ń ṣe kinní pẹ̀lú yín wípé you are the best follower, you are the, wọ́n máa sọ pé thank you mommy, thank you mommy kinní kan, thank you aunty kinní kan. Wọ́n máa ń fi yín ṣoríire lọ́ntì wọn, ẹ̀yin dẹ̀ ń support wọn, ẹ dẹ̀ jókòó tí wọ́n lẹ́yìn. Ah, ó ti fún lésì ọ̀rọ̀ ẹ̀, ah, kò gbà fún, ah, ó ti fún lésì, ó ti dá lóhùn, ah, ọmọ yẹn ó mọ̀ ọ̀rọ̀ sọ, ó mèsì fi, ah, ó ti dá lóhùn ọ̀rọ̀ ẹ̀, ó ti ṣe kíní kan, ó ti ṣe kíní kan. Ẹ jókòó síbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ jókòó sí, tẹ́ máa fi gbó, ah, mi gbọ́dọ̀ ṣí fìlà, tẹ́ máa fi gbó bí ilẹ̀ Gálílì, ibẹ̀ ní kẹ́ ẹ jókòó sí. Ẹlòmíà lòun fi wọ́n pa depression. Ìwọ gan fúnra rẹ̀, depression tó wà ní ilé ayé ẹ̀, níjọ́ tó o bá follow wọn mọ́, ìjọ́ ẹni depression ní ilé ayé ẹ̀ máa lọ, because depression tó ń fi ẹnìkan pa yẹn, tó yẹ bá ti parí program, o tún gbọ́dọ̀ lọ síbòmíì, otherwise depression, ó máa wà more depressive. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Tó bá sọ pé torí pé nìkan mọ̀yàn bú ló ṣe ń follow ẹ̀, ó ń fi, hey diva, bless you sweetheart, ó ń fi àwọn tí wọ́n ń búra wọn, tó ń ṣépè fúnra wọn, wà ní ògbọ́, ó kàn fi wọ́n dáná kitchen, ó kàn fi wọ́n pass time. Ó ṣe gbórin sí bó bá jẹ́ kórin Òbésèré ti kábọ̀ ọmọ rápálá tọ̀ síbẹ̀ nìkan ló ń gbọ́. Woman á change. Ṣùgbọ́n ẹni tó ń ṣépè, tí wọ́n ń búra wọn, ẹ ó ti fún un lésì, ẹ ó ti dá lóhùn, ó ti ṣe kinní kan, olófin pa depression rẹ̀. Have you forgotten pé tí o bá wò kankan nínú wọn, o máa ń wà more depressed? Tí kankan nínú wọn ò bá tí sí lórí Facebook, wàá súré lọ sáwọn tó bá wà lórí orí Instagram, wàá lọ wò níbẹ̀. Ah, ta ló ṣẹ̀dẹ́ nìkan lóhùn? Ah, ó máa tó fún lésì. Ah, ó máa tó ṣe kinní kan. You are adding problem to your health is not safe in your own hands. Your health is not safe in your own hands because you are using people's sadness to comfort yourself, not knowing that you are adding more to your problem. Psychology ni. Tó bá rí ibi tó bá ti ń sọ̀rọ̀ báyìí, ò ní dúró, ṣùgbọ́n ibi tó bá ti ń ṣépè, tó ti ń búra wọn, ibẹ̀ ló máa wà. You are sick. You are very, very sick. Get yourself out of that depression. Get yourself out of it. Má máa jump from ibi tó ti ṣépè tán kan tán tán tún tẹ́lòmíì tó ti pick ẹ̀. Yeah, you can just have fun, go around. Ibẹ̀ náà ló ti di pé you must not comment lórí page ẹnìkan. Orí page ẹnìkan ló ti gbọ́dọ̀ comment. Tó bá comment ńbẹ̀, wọ́n máa crop ẹ, wọ́n máa blog ẹ. Listen, gbogbo àwọn tó wà lórí page tèmi, àwọn tèmi tó wà lórí page mi, tó wà lórí forum mi, tó wà nínú ní orí wall mi, they are my community people and I'm supposed to take care of them, to shield them. Ọmọ kan tó ṣe wọ́nranwọ̀nran, ẹ̀rí tí mo jáde tí mo gbé fún lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ ti report ẹ̀, mo ti report ẹ̀ fáwọn ọlọ́pàá, mo ti report ẹ̀ fún lọ́ọ̀yà mi. You can't tell people who can comment and who should not comment on my page. Hello? Ṣùgbọ́n ẹ máa rí ẹlòmíà, wọ́n tún lọ ra viewers. Ẹ rí tó bá ti débẹ̀ láàrin 3 minutes báyìí, ó ti wọ 1,000. Wọ́n ní hey, láàrin 5 minutes ó ti wọ 1,000.
Wọ́n tún ra viewers, wọ́n tún fi owó ra viewers, nítorí pé wọ́n mọ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tá ti rí pé èrò ti pọ̀ ńbẹ̀, ìgbà yẹn náà lẹ́yìn náà máa wá join. Ìgbà yẹn lẹ́yìn náà máa wá join. Wọ́n á ṣẹ̀ wá ṣe kí ni? Wọ́n á ṣẹ̀ wá tún fún wọn lówó, wọ́n á tún wá sanwó fún wọn lórí pé wọ́n tún ba life yín jẹ́. Ẹ rí i pé nígbà míì tẹ bá ń play àwọn fídíò mi míì, gbà míì àwọn YouTube wọ́n á freeze mi, wọ́n á release mi. Nígbà tó ní kí n wá ra viewers, mo ní mi ò ra viewers. Bó jẹ́ ìyẹn kan ṣo ni mo rí lórí kinní mi, àlàlàlàlá. Bó jẹ́ ìyẹn ẹyọ kan ṣo ló wo program mi, alàlàlàlá. As long as I'm happy. Alẹ́ nìkan tó dẹ̀ wo program mi yẹn, ó rí nǹkan kan mú bẹ́ẹ̀, ó rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. I don't have to come on live and start misjiving, turning myself to public ridicule, all in the name of pé ẹ fẹ́ jáwó, ẹ fẹ́ jáwó YouTube, ẹ fẹ́ jáwó Facebook. Shame on you. And not shame on the person that is using your brain, but shame on you that allow your brain to be used. I appreciate you all. Èmi kọ́ ni wọnú tí wọ́n sọ pé ọlọ́pàá mú, bọ́lọ́pàá mú, bọ́lọ́pàá ò mú, mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Nǹkan tí mo téèyàn bá mọ̀ lèèyàn máa sọ o, torí wọ́n ti sọ orú ẹ̀ sí mi rí. Ẹlẹ́ẹ̀kejì tó máa sọ pé ọlọ́pàá mú mi, ṣé rí péré mi ti ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni Kọ́láwọlé Ajétúmọ̀bí, ìyẹn tiẹ̀ ṣe débi pé ó tiẹ̀ gbé fọ́tò ara ẹ̀ sínú ẹ̀wọ̀n tó ná tó pọ́n tó fi mí sẹ́gbẹ̀ẹ́. Èmi dẹ̀ wà nínú ilé mi ẹ̀, wọ́n dẹ̀ sọ pé wọ́n ti mú mi sí Nàìjíríà. Ẹ mú mi sí Nàìjíríà, mo dẹ̀ tún wà ní Europe. Báwo lẹ ṣe máa mú mi sí Nàìjíríà tí mo tọ́ta tọ́ta tí ìyá yín àti bàbá yín tó máa wà ní detention, tẹ́mi Ọmọ́tádéyé tí mo dẹ̀ wà ní Europe jẹ́jẹ́ jẹ́jẹ́ mi? Where is he today? He's nowhere to be found again. Àtòun àti àwọn tí wọ́n jọ kúùkù ẹ̀, àtàwọn tí wọ́n follow ẹ̀, àwọn followers ẹ̀, where are they today? Don't gang fight because ẹ mọ ẹlẹ́dàá tẹ̀ ń bá jà. Àǹjọ́rìn ní àmúrí olówó. Don't lie against somebody torí ò mọ ẹlẹ́dàá ẹ̀. Tó bá gbá ẹlẹ́dàá ẹ̀ pa pa pa, tómijé bá jáde lójú ẹ̀, tiẹ̀ bá ẹ, tiẹ̀ bàjẹ́. Èèyàn méjì ló bẹ̀rẹ̀ wàhálà yìí náà. Àbíkẹ́ àtọ̀rẹ́ ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ kínní yìí. Then ẹni tó pèrè lágbàlagbà tó ń pẹ́ kọ́kọ́ máa pè wọ́n ní mọ́mì Ẹsábọ́ọ̀dù, ó wà àárín wọn náà ń sìn. Wọ́n tún wá di pé wọ́n wá ń rent ara wọn, wọ́n wá rent ara wọn. Ó yàwó lọ́ba mi bá bu wọn lẹ́nìkan tún wà tí yẹn ń fún wọn lówó. Òun fi ẹ̀yìn pa depression nínú ilé ayé ẹ̀, depression tí ò lè kúrò, according to bí wọ́n ṣe sọ. Ìyá olówó bùsọ̀bùsọ̀ tó ń fún àwọn èèyàn lówó pé kán máa fi pa depression. Àwọn èèyàn tó ní ìdí owó yẹn for real, they are there. Àwọn handicap wà tó lè fún lówó, tó lè boost life wọn. Àwọn ọmọ tí ò ní ìyá, wọ́n wà ń bẹ̀. Wọ́n ní ní o, mi ò mọ̀ o. Wọ́n ní ní o, mi ò mọ̀ o. Ṣùgbọ́n àwọn tó ń fún lówó, oníkálukú tún bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Ẹni tó gba 10,000, ẹni tó gba 3,000, ẹni tó gba 2,000, oníkálukú bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Nígbà láti rí ara yín bẹ̀rẹ̀ sí ní tú síra yín lọ́wọ́. Ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, ẹ wà lẹ́yà ẹ̀yà, ẹ wà lẹ́fà ẹ̀fà, ẹ dẹ́fọ́ náà fọṣù, ẹ fọná tó, ẹ tún gbàgbé iṣu sílẹ̀. Ẹ ti gbàgbé ibi tẹ́ ẹ ti ń bọ̀, tọ́lọ́run ọba tó lè mú yín dérú bíbá ẹ̀. Ṣèbí iná rèé, iná ló wà ní títàn yìí 24/7. Wọn tiẹ̀ tún wá ń jáná pátápátá. In 80s, wọ́n máa ń jáná pátápátá tó bá ti sanwó, ṣùgbọ́n now with the new rules and regulations, wọ́n máa reduce ẹ̀ ni. Wọn ò ní jáná pátápátá kúrò nínú ilé ẹ̀. Ṣérú ẹ̀ wà nílùú bàbá wa? Ẹ̀yin tí UK, ẹ̀yin tí ẹ̀ máa ń top up ni, nǹkan tó bá lò ló máa san. But lọ́dọ̀ tí wáyé, wọn kì í jáná pátápátá. Ṣáàrírú opportunity bẹ́ẹ̀? Street lights wà ń bẹ̀ free of charge. Wi-Fi wà ní títì Free of charge. Then what do you want God to do for you? Ẹ̀yin lẹ ń gbéra yín lẹ́mìí sókè. Ẹ rí bí mo ṣe ń kún bíi gàrí ifọ̀. Àwọn ọmọ mi sì wọ́n ti fún mi lọ́rùn. Kẹ̀kẹ́ súùkù ni wọ́n gbé mi sórí ẹ̀. Àtàwọn àti dókítà wọ́n ti jọ lọ pàdé àpò pọ̀. Mi gbọ́dọ̀ jẹ yéè ọbẹ̀ ẹ̀gúsí, wọ́n dẹ̀ mọ̀ pé mo like ẹ̀. Mi gbọ́dọ̀ jòkèrè, mi gbọ́dọ̀ jẹ nǹkan kan. Wọ́n gbé mi sórí ẹ̀fọ́ṣù kan ní sàláàdì ní kura. You have everything. Enjoy it. Give yourself peace of mind. Give yourself peace of mind. Tó bá wọn lè má bára ilé sọ̀rọ̀. Tó bá wọn ẹ má bá mi sọ̀rọ̀. You don't need to bá mi sọ̀rọ̀. I don't need to bá you sọ̀rọ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakọra. Don't bá mi sọ̀rọ̀. I don't want to bá you sọ̀rọ̀. Just make yourself happy and let me be happy. Táwọn ará ilé bá fẹ́. Bẹ́ẹ̀ ni nǹkan tí kò sọnù ni wọ́n wá kiri. Eh? I don't know. I don't know how to reach out to my people that you have to make yourself happy. You have happiness here free of charge. Àfi tó bá lọ fọwọ́ ara ẹ wọṣọ lọ nìkan ló kù. Mi ò kí ra nǹkan ní credit. Ẹlòmíì, mọ́tò tó wà nídìí ẹ̀, ẹ jẹ́ kí n táṣìírí. Mọ́tò tó wà nídìí ẹ̀, credit ló rà. Fọ́níṣọ̀ inú ilé ẹ̀, credit ló rà. Fíríjì gbangba gbangba tí kò ní kankan, tí kò nílò ẹ̀ rárá, kán ba lè sọ pé wọ́n délé ẹ̀wọ̀n bá nǹkan, credit ló rà. Tẹlifíṣàn 1,000 inches, credit ló rà. Àwa máa kúrò láti ibi iṣẹ́ kan sí ibi iṣẹ́ kan sí ibi iṣẹ́ kan. Ẹlòmíì wàá pàdé ẹ̀ títí ní London báyìí, wàá pàdé ẹ̀ báyìí, lálá máa wà lẹ́nu ẹ̀ báyìí ni. Ojú ẹlòmíì á máa tàpá báyìí lọ́mọ kóòtù òjìrè. Nígbà tó jẹ́ pé ohun tí ẹ̀mí ẹ̀ ò gbé, torí pé lágbájá ti ní nǹkan lé, you too, you must have the same thing. Ìgbé tá a gbé nílé nílùú wa lọ́hùn ní Nàìjíríà la tún fẹ́ máa la máa gbé nílùú ìlú onílùú. Wà wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, wàá máa kóṣẹ́ mẹ́jọ, mẹ́wàá, mẹ́sàn-án, wàá ṣe álé mọ́mọ́, wàá ṣe mọ́mọ́mọ́mọ́, wàá ṣe afternoon mọ́mọ́mọ́mọ́, wàá ṣe evening mọ́mọ́mọ́mọ́, wàá ṣe òru mọ́mọ́mọ́mọ́. Ẹ̀jẹ̀ á máa gbóná. Àwọn tó tún ṣépè ló máa sọ pé òfin comfort ara ẹ níbi tó ti ń ṣe mọ́mọ́mọ́mọ́ yẹn mọ́ràn á máa lọ gbé síbi tí wọ́n ti ṣe kinní yẹn, á lóun fi wọ́n pass time. Ó wá àdìmọ́ depression lórí ẹ̀. Ó tọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ṣé mọ̀ pé mi kúkú mọ̀rọ̀ sọ, màá sọ bó bá ṣe wá. Oh, bless you, my darling. Thank you, Mercy. Kí ni life tẹ fẹ́ tọ́lọ́wọ́n ọba ò ṣe fún yín, tẹ́ ti lè fi kúrò, tẹ́ ti lè fi wọnú plane ní tẹ́ land báyìí tí wọ́n dá yín dúró ní custom pé ẹ kí lẹ wetin you carry, tí wọ́n dá yín dúró pé ò ní wọnú ilé, tó tún wá wọnú ilé tán, tó fẹ̀dọ̀ ara ẹ lórí òróró. Ṣẹ́rí nígbà táwa ṣẹ̀ṣẹ̀ délùú yìí, nígbà tẹ́mi délùú yìí, eh? Oh my days, kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ lè rí kó lójú títì. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti jókòó lórí iṣẹ́ àtagbé lójú títì rí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti lo fíríjì tá gbé lójú títì rí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti lo plate tá kó lójú títì rí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti lo cooking pot tá kó lójú títì rí. Nítorí àwọn òyìnbó tó bá ti lò wọ́n tán, wọ́n máa kó wọn síta ni. Wọ́n tún ní second hand store tó jẹ́ pé tó bá débẹ̀ báyìí, wàá rò pé wọ́n ọ̀ṣàrà ni. Why must you put yourself into an unnecessary debt? Lórí pé o fẹ́ decorate ilé. Ṣé bí mi ni mo fẹ́ gbé bẹ̀? Bí mo ṣe wà yìí, lẹ́yìn àwọn patients mi tó bá wá báyìí, I don't go, gone are the days. Nígbà tí mo tiẹ̀ ti gbaṣẹ́ tó gbélé mi lọ́wọ́ yìí, I don't visit people, people don't visit me. I don't even encourage people to come and visit me. Nítorí kíni? Mi fẹ́ kí àwọn patient mi kọ́ máa pàdé ara wọn lọ́nà, àbí kẹ́nìkan pàdé patient mi lọ́nà kọ́ mọ̀ pé ilé mi ló ti ń bọ̀.
Nítorí kí ni? Ẹni kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Torí pé gbogbo àdúgbò yìí, èmi nìkan ní Nàìjíríà tó ń gbé bíbáyìí. Gbogbo vicinity mi, èmi nìkan ní Nàìjíríà tó ń gbé bẹ̀. So I don't encourage anybody to come and visit me, kó má bàa pàdé patient mi kankan lọ́nà. Tí bá dẹ̀ mọ̀ pé èèyàn fẹ́ wá, màá make sure pé mi throughout that week mi ò ní patient tó máa fún ní appointment pé kó wá. Ọlọ́run má jẹ́ ká rí ogun gbàmígbàmí. If what come to the worst, máa lọ sí post office, máa lọ send anything tó bá nídìí ní express. Tó bá yẹ pé nǹkan tí mo lè send sí ẹ, máa send ẹ ní express sí ẹ. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, ẹ tún wá lọ fi ọwọ́ yín ra àìnífọ̀kànbalẹ̀ nítorí pé o lọ sílé ẹnìkan, ó gbé tẹlifíṣàn gbàǹgbà sínú ilé ẹ̀. Ìwọ náà must have it, nítorí ijọ́ tó bá wá síbẹ̀, kó má ní kónkóló ló gbé síbẹ̀. Hello, ara ẹ ló ń ṣe. Ó decorate inú ilé tán, ó dórí bẹ́ẹ̀dì, ó sùn. Ah, tí bá sùn, tí bá vibrate fún yín, mo máa ń hanrun gan o, máa sùn, máa falala báyìí ni, nítorí pé mi ò jẹ́ nìkankan ní gbèsè. Owó tí ò pọ̀ tí ò tán, àlùbáríkà owó ni. Bí mi ò ṣe ní nǹkan kan tó yìí, ah, billionaire ṣì ní mí lẹ́gbẹ̀ẹ́ lòmíì, and I'm happy with it. Èwo wá ní láì forí burúkú tẹ̀ ń bá kiri? Ẹ fún ọmọ yín ní adequate education. Europe lẹ́wà yìí, opportunity nìyí, ṣùgbọ́n ẹ ní fún wọn nítorí owó tẹ́ fẹ́ kọ́ lọ gbà lọ́dọ̀ ìjọba. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn jà, ẹ lé wọn jáde, wọn á máa gbowó. Èyí tí ò bá jáde, èyí tí tẹ́ bá lé jáde, ẹnu yóò ní tọrọ, nítorí pé ẹjọ́ ń gbénu lé. Torí pé kí ni? Ọmọ yẹn á kó 50 sílẹ̀, ẹ̀yin náà kó 50 sílẹ̀. You are a fool. Ah, àwọn ọmọ táwa kàlítù yéèpà àtẹ̀yìn àtẹ̀kọ́nà la máa fi yanjú ẹ̀ nígbà yẹn. And I'm so grateful today. I'm so happy today. Wọ́n fi mí lọ́kàn balẹ̀, wọ́n tọ́jú mi. Ah, ẹ̀gan ni ẹ̀ ẹnìkan ní ẹ. Ah, tẹ́ wá farawé ìyá Làtífá, àwọn ọmọ ẹ̀ ló máa ń tọ́jú. Àwọn ọmọ mi ò ṣe ní máa tọ́jú mi, mo tọ́jú wọn náà. God bless you, Mercy. Èmi ò tiẹ̀ lè gbé London. Tí bá fẹ́ gbé UK, ó láwọn area tí mo máa ń lọ. Ṣẹ́rí tí bá wà ní London yẹn, àwọn area kan wà ní àwọn ṣẹ́rí area Peckham yẹn yé, tẹ́ bá débẹ̀, Oṣòdì bẹ́tà ẹ̀. Sad life. Wọ́n á tún máa gossip ara wọn inú mọ́tò. Ẹ bá wà nínú mọ́tò báyìí, wọ́n máa rojọ́ orí burúkú, ẹjọ́ òṣì. Tí bá kàn fẹ́, you know me, ẹ́ bí mo ṣe máa ń ṣe náà tí bá wà ní Nàìjíríà nìyẹn. Màá kàn wọ just kinní kan, màá dẹ̀ lọ mú, màá lọ gbọ́ dáńfó just to know what is going on. The same thing náà ni màá ṣe tí bá dé UK. Màá kàn ṣàkàn wọṣọ kan ṣá, màá dẹ̀ gan bọ́ọ̀sì. Ẹ má gbé mi pẹ̀lú mọ́tò yín àti gbé mi láti pẹ̀lú mọ́tò ní mi ní rí nǹkan tí mo fẹ́ rí. Ìgbà míì báyìí, èmi náà máa bá wọ́wọ́ púṣà ní Peckham. Mo lè ní mo fẹ́ lọ ṣe shopping, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ má tẹ̀lé mi. Ẹ ṣàlàyé bí mo ṣe máa débẹ̀. All my families are in UK. Èmi nìkan ni mo wà ní French side. My families are in UK. My families are in Canada. Some of my family, they are in what do you call this place? Wọ́n wà káàkiri Amẹ́ríkà. A pín káàkiri ni. Èmi nìkan ni mo wà ní French side. Gbogbo àwọn tó kù, English side ni wọ́n wà. Ẹni tí mo tẹ̀lé láti inú ìyá mi, Milton Keynes ló ń gbé.
Ò kì í ṣe ẹni tí èèyàn máa rín fún mi, kì í ṣe ẹni tí èèyàn máa fọwọ́ gbá sẹ́gbẹ̀ẹ́ kan. I bring myself down so that I can learn. But tó bá di ibi tó yẹ kí n ti show colour, I will show colour. I will tell you, go and sit down. I know my mates. Bí mo ṣe wà yìí, mo ti ṣiṣẹ́ afọlẹ̀ rí. Yeah, mo ṣiṣẹ́ afọlẹ̀, mo ṣiṣẹ́ kọ́tọ́jú ọmọ, mo ṣiṣẹ́ ká fọ àwo, mo ṣiṣẹ́ ní restaurant tí wọ́n fi ń fọ àwo. Àwọn oní restaurant ni wọ́n lé mi pé wo obìnrin yóò ní parẹ́ sí wọn sáwọn lọ́rùn, ìwọ yóò ṣerú iṣẹ́ yìí rí. Nígbà tí mo ti ọwọ́ bomi gbóná lọ́jọ́ 2 báyìí, tí gbogbo ọwọ́ mi báyìí tó dúdú, wọn ni máa lọlé. Wọ́n ní ìwọ ìyá kó bá wọn níbí báyìí, gbogbo àwọn táwọn tí ń gbà sí bíbáyìí kò sí tọwọ́ tọwọ́ wọn ń bó tiẹ̀, ìwọ yóò fọwọ́ ṣiṣẹ́ rí. Fúnra wọn ló dédé dá mi dúró pé kí n má wà, pé kí n jọ torí Ọlọ́run, kí n ṣàgbà owó oṣù 2, ọ̀sẹ̀ 2, kí n má ṣiṣẹ́ o, ṣùgbọ́n kí n má wà mọ́. Nígbà tó rí ọwọ́ mi tí ọwọ́ mi sè, nọ́mbà ní kí n wá, kí ló ṣe mí lọ́wọ́? Mo ní mo tọwọ́ bọnú omi yẹn kẹ̀dẹ̀ ní òyìnbó ṣe mọ̀ pé bọ́tà kankan náà máa fi ń ṣe yẹn, so àgbo wọn gbọ́dọ̀ kó sínú omi gbóná lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìgbà yẹn kí náà ń pè ní dishwasher, kó tó kó aṣọ, kó tó kó nǹkan sínú dishwasher fún ẹ, àwọn special special pot náà. But tó bá ti jẹ́ pé ọba wọn ní kó máa súré fọwọ́ fọ ni. Nígbà tí mo ṣiṣẹ́ bẹ́ẹ̀ lọ́sẹ̀ 2, wọ́n fún mi lówó ọ̀sẹ̀ 2 ọ̀fẹ́, wọ́n ní kí má yà àdúgbò àwọn ọmọ torí alákòóbá lèmi máa jẹ́ fún wọn. Yeah. You see, move away from London's vicinity if you want to have a life. Ṣùgbọ́n àwọn táyé wọn bá ti kírẹ́, táyé wọn ti polúkúmuṣu, wọ́n á ṣá wà ńbẹ̀, wọ́n á ṣá máa copy ara wọn ni, copy, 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 copy. Bẹ́ẹ̀ náà ẹ̀ẹ́dẹ́ náà lẹ́lòmí bẹ́ẹ̀ ẹ máa bẹ́ bọ́ ńbẹ̀. Ẹ̀ẹ́dẹ́ náà lẹ́lòmí ẹ máa bá nǹkan tí ò dá kan, wọ́n tún máa ṣe síra wọn níbẹ̀. Tó yẹ pé ìlú òdì kejì la wà, tó yẹ ká kóra wa jọ, ká kó ọrọ̀ ìlú òkèèrè lọ sílé. Mo ti ṣe babysitting rí. Yeah. Nígbà tí mo dẹ̀ tásìkò dẹ̀ tó, mo ṣiṣẹ́ ọ́fíìsì. Yeah, mo ṣiṣẹ́ ọ́fíìsì, mo gun the best, the best car. Ah, ọmọ èmi ti tẹ̀sí gbogbo ẹ̀ wò rí. BMW ni mo fi kọ́ mọ́tò wà nínú ìlú yìí náà dẹ̀ ni. Ẹ name the car. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀ mí dáadáa, Ìyá Làtífà. Ẹ bèrè, kì í ṣe àwọn kan tó máa wá tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá tó máa sọ pé àwọn gbọ́ story kan, àwọn fẹ́ sọ̀rọ̀ nípa mi. What do you know about me? You know nothing about me. Tí èmi Ìyá Làtífà bá yọ sí party ẹ̀ tí mo bá wá, wọ́n mọ̀ pé ah, ẹni yìí tóbi lọ́wọ́ mi. Tí mo bá dẹ̀ wọlé báyìí, kí lẹ ti rí ọmọ tó ga látòkè délẹ̀? Màá tún máa rìn bí ẹni tí ò ń yàgbẹ́, arìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ òdùn, bí ẹni ẹtẹ́gbẹ́ dùn, ẹgbẹ́ òdùn mi ò lọ ṣe èèyàn tó wà tẹ invite party ni mi ò fẹ́ rí, ni mi ò fẹ́ rí. I work with ambassadors, with ministers. Èmi tún máa advice àwọn èèyàn. Wọ́n tó bá fẹ́ fi òbò ṣe sàárà lọ́dún ambassador tó bá ṣẹ̀ dé. Torí tó bá ti ń lọ, ó tún máa fún ẹni tó ń bọ̀ ní telephone number. Mo máa ń sọ fún wọn nìyẹn. Ẹ wo, iyọ̀ kí dún rẹ̀ lọ́bẹ̀ afẹ́ni tó bá tọ̀ wò. I know my level. I can bring myself to any level. Ṣùgbọ́n tó bá rí pé o ti fẹ́ kọjá yẹ, máa sọ fún ẹ pé, hey, don't go there. At one stage, wọ́n sọ pé mo ní ìgbéraga, wọ́n ní àtọmọbìnrin yẹn ti pọ̀ jù, kí tí ẹ ti ṣe kinní kan, tí ẹ ti ṣe kinní kan. Wọ́n dìtẹ̀ dìtẹ̀, ọ̀tẹ̀ òdì. Àfẹni tí ò bá sí tọ̀ nídìí ẹ̀ lóko. Àbẹ́yẹ̀ rí kí tọ̀ tán di àkèrèrè ni. What is your problem?
A tún ti fúnra wa ní oúnjẹ ìmísí sọ ní èní. Ṣe rí i pé bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Àwa ní tiwa. If you go to Peckham, you hate UK. That is it. Peckham, Peckham, right, gbogbo nǹkan tó jọmọ́ Peckham yẹn, you will hate nǹkan tí wọ́n ń pè ní UK. But ẹ bá lọ sí Coventry, Sheffield, àwọn Birmingham kọ̀ọ̀kan lọ́hùn yẹn, àwọn area kan náà wà ń bẹ̀ tó jẹ́ àwọn dìgbòlugi lè wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn yẹn tún ṣe posh. I have my cousin that lives in Coventry. I have one of my ọmọ plenty that lives in Coventry. So gbogbo bí nílé fún mi ní UK tí mo bá débẹ̀. Mo ń dé UK many many times gan tí mi ò kí ya ilé ẹbí kankan, tí mi kì í ya inú ilé ara kankan. Tó láwọn tó fẹ́ host mi pọ̀. Ṣùgbọ́n èyí tó bá tẹ bá jàjà rẹ nìkan tó máa invite síbẹ̀, gbogbo ọmọ mẹ́wẹ̀ẹ̀wá báyìí ni a máa fi kó jẹ, a máa fi kó jẹ, a máa ranjú fò, a máa ranjú fò, a máa ranjú fò. Sure. Waterbed làwa fi ń sùn. Ẹ jọ, mi ò pàtọ́rọ̀ mi ní òṣì, life tí mò ń live lọ́wọ́lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni àwọn area téèyàn máa enjoy peace of mind nìyẹn. Leeds, Sheffield, Birmingham, Coventry. Yeah? Ṣùgbọ́n ṣe rí àwọn area kan yé. Mr Kings, bábẹ́rẹ́ bá bọ́ọ̀lẹ̀ ní Mr Kings, ẹ gbọ́. Ọmọ ìyá mi tó jáde nínú ìyá mi before me, ibẹ̀ ló ń gbé, tọmọtọmọ, táyátáyá. Ẹnu kọ́, ọmọ Tádé ṣe ò kì í ṣèyàn rẹpẹrẹ. Tẹ bá rí mi tí mo bá ṣọ́fìlà wọ́n ní rò mọ́rí, ẹ má fojú ẹ̀ wò mí o. Eégún ṣẹnu gẹ́gẹ́ mutí, ta ló ń message mi? Anyway, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I've been through it all. I've tasted the good, the bad, and the ugly side of life. If you can only pick something tí bá ń sọ̀rọ̀, you will learn from my mistake to amend your own life. Ẹ rí i pé mi ò kí sọ̀rọ̀ kí má fara mi ṣe example. Á máa dàbẹ́ ní pé bóyá ó ń gbéraga bóyá, because I don't want you to fall where I had fallen. I want you to jump it, that hole tí mo ṣubú sí yẹn. Kì í ṣe pé bóyá mo fẹ́ máa fọ́. Mo ń fi ara mi ṣe thesis, case study. So that wá ní, ah, ọmọbìnrin yẹn sọ pé òun ṣe ẹsẹ̀ báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Nǹkan dẹ̀ ṣẹlẹ̀. Ok, má yẹ kí n gbàbẹ̀. It's all that I'm doing. Kì í ṣe pé bóyá mo wá síbí láti máa fọ́. Ibi tí mo bá ti ṣubú, mi fẹ́ kẹ́lòmíì ṣubú ń bẹ̀. Mo fẹ́ kó fò bẹ̀ dà. Ẹlòmíà ní, "Mommy, I want to be like, I wish I can be your shoe." Ọlọ́run ní jẹ́ kó be my shoe. Bàtà tí wọ́n gbé wá, tó forí ẹ̀ gbé wá, lọ́lọ́run máa bẹ̀ ṣe tó máa wọ̀, because you can't stand what I've been through before today. Níbi tí mo ti ṣubú, tí mo ní orí ọ̀fẹ́ àti dìde, tí wọ́n bá ṣubú síbẹ̀, o lè kú síbẹ̀. Àánú ni mo rí gbà. Òun ni mo ṣe like èmi àti màámi, àwọn màámi, àwọn tèmi kan wà níbí báyìí tó understand mi. Wọ́n mọ̀ pé mi dédé wá sójú kínní. We do things as the spirit directs. Àwọn èèyàn sọ pé wọn ò lè follow mi pé because mi ò ní permanent date tí mo fi ń ṣe nǹkan. You don't need to follow me because I have a permanent date láti máa ṣe nǹkan, because I do things as they direct me to do it. Mo try láti build a day for this, a day for this, a day for this. Gbogbo ẹ̀ ó ṣáà tún mix mọ́ra wọn.
Orí tí mo gbé wá, ó yàtọ̀ sórí tó gbé wá. So don't wish to be in my shoe. I will never wish to be in your shoe. Gbogbo àwọn tó wish láti be in the shoe of Naomi lánàá, ṣé wọ́n lè wish láti be in her shoe nígbà tí scandal dé? God bless you. I love you all. Ọmọ Jésù, ọmọ Jé. Mami Ìtùnú Olúwa, I love you like, and I love you scatter, scatter, scatter. Gbogbo yín pátápátá, I really love you. I appreciate each and every one of you. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi kò ní bàjẹ́, mi ní jọra mi lójú. So in a nutshell, èmi kọ́ ni Ọlọ́mọ Plenty tí wọ́n arrest. So ire ni. Tó bá dẹ̀ pé tòótọ́ ni wọ́n arrest ọmọ yẹn, 30% of me is sad, but 75% of me is very happy because there she's going to have peace of mind. Tó bá tiẹ̀ pé fún just 24 hours ni wọ́n fi keep ẹ̀ síbẹ̀, kò ní ní access sí fóònù ẹ̀ láti lọ sórí live láti lọ wo ẹni tó tún ti bú àbẹ́ni tí ò tí ì bú. Á lè sùn, á sunrun àrùn dọ́kàn, á mú mi, á jùkẹ́ múlẹ̀. But it is my wish pé tó bá yẹ pé single parent ni bí wọ́n ṣe ń sọ yẹn, kí Ọlọ́run ọba kó bá mi wá foster parents fóun gan fúnra rẹ̀ to teach her how to manage her children. Wọ́n dẹ̀ máa sọ pé kán ban ẹ̀ lórí social media ni, because nígbà tí ọmọ 3 years tó ń sunkún lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ ní aago 12 òru, tó dẹ̀ sọ pé, "Go and sleep, I'm coming. Go to bed, I'm coming," tó dẹ̀ ṣì wà lórí ẹ̀, tó sì ń dá wọn yàn lóhùn, her brain is disturbed. Torí pé kí ni òun ẹni tó ṣẹ̀ bú ń bí, ó fẹ́ fèsì fẹ́ni tẹ́lẹ̀ eléyìí tó ṣẹ̀ bú ní 2 hours ago, ó fẹ́ ó fún yẹn lésì. At the same time, ó ti ń crack brain yẹn fẹ́ni tó máa bú lọ́la, èsì tó máa fún yẹn. Come on, enjoy your life. This is 2020. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ January, they are no more now. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ February yìí, they are no more. Àfi yọ̀ wọ́n, àfi ń gbórúkọ Ọlọ́run ganu ilé ayé wa ni. Give yourself peace of mind. Justice for Timothy. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba Elédùmarè, ṣé justice wà Nàìjíríà ẹ̀ ṣá? Ẹ wò, ẹ má yẹ kémi dá sí. Ẹ rí i pé látọjọ́ tó ti ń sọ, ṣé ẹ rí i pé mi ò dá sí? Tèmi yé mi, torí mo mọ̀ pé Àbújá tí wọ́n sọ pé ó lọ ṣé rí. Ọmọtádé ṣe, God bless you. Ẹ jẹ́ kí n dá dúró ń bẹ̀. Ẹ jẹ́ n dá dúró ń bẹ̀. I love you all. Yeah, justice for ó dàbọ̀ ẹ̀yin tèmi. God bless you. I don't want to get involved because it's more than what you people think. I rest my case. Ẹ rò pé mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe pé bóyá mo bẹ̀rù ẹnì kankan o, àbí mo bẹ̀rù pé kọ́ máa sọ pé kinní kan àbí kinní kan, you know me. Ṣùgbọ́n when you are fighting, the Bible says we are not wrestling with flesh and blood. Of course, Asians, they own the economy of the place. Àwọn Nàìjíríà, òfófó la inherit ń bẹ̀. Òfófó, ká jẹra wa lẹ́sẹ̀, ká bà business ara wa jẹ́, ká rojú ara wa kiri. Nǹkan táwa rí mú bẹ̀ nìyẹn. Nǹkan tá a rí mú níbẹ̀ nìyẹn. Bọ́sẹ̀ wá rí o ní Belgium yìí o, báwa ṣe burú tó, báwa ṣe burú tó, ajẹnifẹ́ni làwọn máa ń ṣe ń bì báyìí. Ajẹnifẹ́ni èkúté ilé. Bí àwọn ẹ àwọn rò pé bóyá wọ́n ṣiṣẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́ ṣe ni ò ṣe àwọn gbogbo bẹ̀rẹ̀ sórí ọ̀rẹ́ mi ẹlẹ́rìn ẹ̀jẹ̀. Wọ́n rò pé bóyá iṣẹ́ tí wọ́n ṣe ló jẹ́ kí n gbàgbé. Mo kàn ń wò, mo kàn ń rẹ́rìn ni. Ṣùgbọ́n tẹ́ni tó rán mi níṣẹ́ bá ní kí n fi òun sílẹ̀, kí òun handle nǹkan tóun ṣe, Who am I to say no? Ajẹnifẹ́ni làwọn máa ń ṣe ń bì báyìí. Oníkálukú akọ̀rọ̀ra jókòó tiẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ní ibẹ̀ yẹn, ètò ń tò Adéjọkẹ́ Àjọsẹ̀, Adéjọkẹ́ Àjọsẹ̀, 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 Àjọsẹ̀. Ah, orúkọ yẹn sound far, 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 far. Anyway, God bless you. I know I've been seeing that Adejoke Ajose, but that Ajose something just ring a serious bell now. God bless you. The Bible says, "For we do not wrestle against flesh and blood, but against principalities in high places." It means that we are dealing with demons, not human beings. Ire o.